Tí wọ́n dé, tí wọ́n kọjú sí òyìn, wọ́n lè pé ọ̀tọ̀ níta kọjú. Wọ́n lè dájú báyìí ní àwọn ẹjọ́ yẹn everyday ló máa wá. Àwọn àpáti wa rẹ́kẹ́. Wọ́n tún ń bọ̀ láìpẹ́ yìí. Wọ́n fẹ́ kí ló tó ń dájú báyìí.
Èrè làwọn pè yẹn.
Àwọn wọ́n ti kó pankẹ́rẹ́ síbi kan, wọ́n ti lẹ́dí wọn. Tí wọ́n wọlé báyìí, tí wọ́n lọ fèsì kíbla àbòmí báyìí. Tó alágbádá ti báyìí, ẹgbá ń dà lórí wọn ni. Mo sì lọ́ọ́ jọ wọ́n kó ẹgbà bò wọ́n, wọ́n fẹ́ẹ́ lu tí wọ́n bàjẹ́.
The funniest part wá ni wípé
Àwọn mi sí ni.
21.
jihadi wọn làwọn ń ṣe o, ìjà sí ojú ọ̀nà Ọlọ́run ni wọn làwọn ṣe wá wọ́n wá wà báwo ṣe sọ, wọ́n wà fanatical to the extent that pé wọ́n kọ̀kọ́ dogun kí wọ́n máa da àlùrú, kí wọ́n lọ yọ kóńdó, kí wọ́n máa yọ kùmọ̀ lórí kinní yẹn.
Òun náà ni. Òun náà ni. Ṣé ẹ rí, every Muslim tó bá ti believe ní àwọn súnà to the core yẹn, wọ́n fẹ́ believe pé nǹkan táwọn bá ṣe gan, káwọn bá kú bẹ́ẹ̀ gan, àmọ́ kú lójú ọ̀nà Ọlọ́run.
Ìyẹn ń ṣó.
Wọn lè mọ̀ pé ẹ̀kọ́ kú lásán ni Ọlọ́run rẹ kó mọ̀ dà lóru. Báwo ló ti máa dé òde mọ́sì kan, orí mọ́sì kí orí tán kọjú sí ìwọ wá gbé tẹ̀lé wá pé tálá wọ́n lè máa kọjú síbi.
Sẹ́ẹ̀rì mọ́ṣáláṣí wa ni. Nígbà wọn bá ti parí ìjẹ́mọ̀, àwọn bá dé.
Ó náà mọ̀ sọ.
Àwọn wèrè wọ́n bá kọjú bí.
Wọ́n á kọjú síbọ̀ mi.
Àwọn èèyàn rò pé sẹ́yìn kí ni iṣẹ́ ìmọ̀mọ́ ni.
Ṣé ẹ ṣe eré ni?
Bá a ti ń kírun ni.
Ẹ̀yin wá lọ́wọ́ ni.
Lọ́jọ́ àwọn àbá àná sáàjì.
Ẹ wọ́n kó gbàgbọ́dé fún wọn ni. Wọ́n lù wọ́n tó jẹ́ pé
Àwọn kọjú gbogbo
Wọ́n wà dájẹ́ mọ́ méjì.
alufọ́lẹ́pọ̀.
Ṣẹlẹ̀ mọ́ wọ́n ti mọ́ ní fọ́lọ́wà.
Dáadáa.
Ṣé ẹ̀ ń pẹ́ torí pé àwọn jẹ́ youth pọ̀ nù wọn, wọ́n ti
àwọn
Wọ́n
mọ́ ní fọ́lọ́wà.
so
ọ̀pọ̀lọpọ̀
Wọ́n mọ̀ scope àwọn youth.
àti pé àwọn tí èèbá run náà pọ̀, so àwọn tí
wọn dẹ̀ kàwé, ọ̀pọ̀lọpọ̀ wọn kàwé.
Ṣe pé
èèbá ti bàjẹ́ mọ́, wọ́n ti mọ̀ pé àwọn ò bàjẹ́ mọ́ àwọn wèrè.
ṣe rí tẹ ẹ bá wo ìdí kinní yẹn
Àwọn tí ìbáwọn tó máa pa ẹ́ sí àwọn ọ̀lẹ.
Àwọn tí èèbá run.
ní tí US ń dá là ń rí ní táwọn Arab country yẹn náà ń dá, especially Saudi, kò ń ṣe kékeré o, especially fọ́dọ̀ wa ń bí báyìí, àwọn náà ń sponsor wọn lórí àwọn nǹkan yẹn.
Wọ́n fẹ́ mú ní
Wọ́n rí àtìlẹ́yìn tó tóbi gbà láti ọ̀dọ̀ àwọn Arab yẹn láti máa kó ya ẹ lọ síbi báyìí báyìí.
bẹ́ẹ̀.
Ẹ wọ àwọn mosque jàǹrànjàǹràn burúkú tí wọ́n ń kọ́ fún wọn, ẹ wọ àwọn nǹkan tí wọ́n ń kọ́ fún wọn, tí wọ́n ti wá kọ́ yẹn, tí wọ́n ti kọ́ tó ti ṣe gbangba, tí wọ́n ti kọ́ fún wọn, wọ́n wà lẹ́kan fún wọn síbi ibẹ̀. Ibẹ̀ wọ́n máa fi ṣe pàgọ́, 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 ibẹ̀ wọ́n máa fi ṣe pàgọ́.
Wọ́n gbé kọ́ńtàtì báwo fún wọn kó lọ kó báwo sádùúgbò kí wọ́n fáwọn yẹn lómi.
So wọ́n fi yẹn, wọ́n fi ń ṣe àwọn nǹkan tí ò ṣe káàkiri.
Báwo ni?
Àwọn Arab yẹn ni nǹkan tí ò da. Ẹ wúrú ọba yẹn sì yé gẹ́gẹ́ bá yóò ṣe sọ lẹ́ẹ̀kan, ọba ti yan chief imam Ògbómọ̀ṣọ́. The only imam tó lè kírun ní Central Mosque tí wọ́n bá fẹ́ pé a fẹ́ kí mọ́sálásí, a fẹ́ lọ sí mọ́sálásí Jímọ̀, a fẹ́ kí mọ́, a fẹ́ kírun, the only imam tó lè kírun bẹ́ẹ̀ náà lẹ́yìn tí ọba yàn. Ọbẹ̀ ẹyọkan, imam ẹyọkan náà ló lè kírun bẹ́ẹ̀, which is that Central Mosque.
Bẹ́ẹ̀ni.
Yídì tí wọ́n ní tó jẹ́ ti yídì gbogbogbò ti Ògbómọ̀ṣọ́, ó ní imam ẹyọkan náà, òun náà ló lè kírun bẹ́ẹ̀.
Ògbómọ̀ṣọ́ náà ló dé kí ló ń bẹ̀.
Olóyè kí ló bẹ̀ náà?
So ẹni tó bá dẹ̀ ti yàn, òun náà ní ọ̀nà ibi tí wọ́n á fẹ́ gbé wàhálà wà.
Àní ìwọ bọ́ bá jà.
Ibo lòun ti wá mọ kí tiẹ̀?
No, in tó ṣẹlẹ̀ series, in tó ṣẹlẹ̀ ni pé
Ibo lòun ti mọ kí tiẹ̀ báyìí?
Sunday Alpha.
according to Ande ẹ̀yin náà mọ̀ sọ pé torí kíní yẹn gan, ọba ó sọ pé ìmáàmù ààfin lòún fi ṣe, kò sọ pé òun fi ṣe ìmáàmù gbogbo Ògbómọ̀ṣọ́. You understand? Now see àwọn ẹ bọ̀ in tó wá ń dùn àwọn ẹni pé owó ti wáyé ìmáàmù mi, ìmáàmù ẹ̀yọ kan ló máa ń wá lù. So in tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní pé ẹ̀ àyà tọ́lẹ̀tà yìí lára ó sọ fún wọn pé òun ò lè wá sáàfin mọ́ pé because òun ò free mọ́ ààfin dẹ̀ gbóhùn táwọn bá òun ò free mọ́ pé because
Free mọ̀ bẹ́ẹ̀.
Ó tiẹ̀ ti gbọ́ba lọ kóòtù, bó ni ó ti lọ
Ẹ tó gbọ́ bá lọ kóòtù.
torí religion rẹ̀. Ẹ̀hẹ́n. So wọ́n dẹ̀ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ó mọ ara àwọn olóyè Ògbómọ̀ṣọ́ ni, ó gbọ́dọ̀ máa wá sí ààfin.
tí àwọn ti kọ́ kóòtù wà sọ yẹn. Ààfin bẹ́ẹ̀ ni
Ó ní táìmù tó mọ́ gbọ́dọ̀ wá bẹ́yà every Wednesday ni, bẹ́yà every kìíní kan ni o ò wá lọ mọ́.
Kò convenient fún un. Torí
So
kò lè lọ.
pé àwọn alùsùn náà ti ní policy kan against Christian and other religion.
bẹ́ẹ̀ni, àwọn tí wọ́n lè jẹun Christmas.
Mo fẹ́ bẹ́lẹ̀ sí mi ṣe bí tí wàhálà wà nìyẹn.
So now sí yìí, ọba wa ní pé òun nídìí ìmáàmù tó jẹ́ ìmáàmù ààfin tí ó máa wá sí ààfin
Ààfin tí ó mọ wá tí ó mọ responsible fún wọn.
Torí pé bẹ́ẹ̀ ni, torí pé àwọn bàbá rẹ̀ àná
déédéé. Àwọn àbá rẹ̀ àná wọ́n máa ń ní ìmáàmù tí ó máa wá sáàfin bí olóyè Christian.
tí ó mọ̀ wá sáàfin, òun ò lè fẹ́ kó parẹ́ lórí òun torí pé òun jẹ́ Christian. Torí ọba sọ fún ọba sọ fair and clear ní clear pé ó yẹ ìtàn wáyé kìí sóye Christian, kìí sóye Muslim.
Bẹ́ẹ̀ni, kì í sọ mùsùlùmí
Ọba fẹ́ ọba gbọ́dọ̀ bá Christian ṣe, kó bá Muslim ṣe, kó bá everybody ṣe. Nípa àwọn tó kọ́kọ́ jọba níbí yìí, mo ò kírun, mo ò lọ ṣọ́ọ̀ṣì.
bó ṣe rí nìyẹn.
Ìwọ ok, àwọn ok, torí pé ọba àná wa jẹ́ Muslim, ẹ ti friend pẹ̀lú ẹ, ẹ wá ti rò pé ẹ kó jẹ́ lómi tó tún dé yóò jẹ́ Muslim, kẹlẹ́ bá a máa lọ sáàfin. Bọ̀ tí wàá kó wá jẹ́ Muslim, kí tẹ́fẹ́ tẹ́lẹ̀ Yorùbá rú, tí wàá jẹ́ Muslim, dábìlì ẹ fẹ́ lọ sáàfin mọ́, torí pé kò ṣe Muslim.
Bẹ́ẹ̀ni.
Wípé torí pé jẹ́ Christian, ẹ lè mọ́ lọ síwájú ẹ̀. Ìwọ tó jẹ́ mọ́ọ̀mù, tó kàwé, tó gboyè, tó nímọ̀, ìmọ̀ kí ló ní tó lè dọ̀bà lọ́dọ̀bà? Ẹ yẹ kí wọ́n lè gbé lọ́dọ̀bà pé ẹgbẹ́ olórí lórí mọ̀ pàṣẹ fún lù.
So sórí Ká ní pé ọmọ yẹn ó ní ìgbéraga, ó ní ìgbéraga gan.
Bọ́bọ́ yẹn ti ní gbéraga jù tọ́lẹ̀tì tọ́lẹ̀tì yẹn ní gbéraga gẹ́gẹ́.
Ẹni tó sọ̀rọ̀ sọba lórí múmbàrì, tó lóko lórí múmbàrì,
Tọ́lẹ̀tì
Lórí mọ́mbà.
tó ló ń sọ̀rọ̀ sọba ẹ lórí múmbàrì tó ń sọ̀rọ̀ sọba.
lẹ́yìn tí ìjàmọ́ nǹkan nu ayé wọ́n á ní torí pé òní dókítọ̀.
Dókítà wèrè wo ṣé kó lọ́wọ́ àwọn pòfẹ́sọ̀ tó pọ̀?
Dókítà. Dókítà.
Pòfẹ́sọ̀ gan ti useless. Dókítà lásán lásán, mélòó mélòó lára dókítà lẹ́gbẹ̀ẹ́ pòfẹ́sọ̀?
Ẹ yàrá àwọn èèyàn tó ganu ayé tí ẹ pé tán wájú ọba yìí wọ́n pa burúburú ni dáa tán ganu ayé ni o tó ń ga tààrà. Ìwọ kí o ta lè sùn náà táyé wọ́n á rí báyìí, ó mọ́ dùn mí gan. Kí ló dé ẹ kì í fẹ́ dalẹ̀ yìí ìlú.
Sórí Alice ló fẹ́ palẹ̀ Yorùbá rẹ.
Ẹ ọ̀gá ẹ mọ́kànlẹ́ o, mọ́dẹ̀wálẹ̀ o.
Níjọ́ tá a ṣe mítìn yẹn ní mosque bẹ́ẹ̀ yẹn, nígbà yẹn ń pà fún mítìn àwọn ọmọ tó wà lẹ́kẹ́, àwa lọ.
Àní
So ìmọ̀ àmọ́ wa ní pé ẹ mọ́ gbàgbé kìíní, ẹ mọ́ ń kárí àtàwọn kìíní kan kìíní pé ara wọn ká mọ́ ń kárí àtúnyẹn wọn bẹ́ẹ̀ mọ́ tèmi dá kó mọ́ tó balẹ̀ tèmi wá kí mi láàárọ̀ lọ́wájú láàárọ̀ wọn bí dá o, màálù yẹ pa ni.
àní dìgbòlùgì wo ó sọ̀rọ̀ nǹkan, dìgbòlùgì wo sọ̀rọ̀ nǹkan, ó ní ẹ ó ní tẹ́ bá dé north, bọ̀bọ̀ yẹn náà dèdè ní dèdè ní ìyájú mẹ́sàn-án, ó ní tẹ́ bá dé north, tá dé north sìn ẹ rẹ àwọn Haúsá fún sàrí tó balẹ̀ fọba, wọ́n sàrí kúnlẹ̀ fọba, ẹ máa tún máa ra burú lẹ̀.
Màálù yẹ pa ni.
Ó ní sọ tá a ti wá délẹ̀ Yorùbá, ó ní ṣé ọba tí kò ṣe tí ó jẹ́ mùsùlùmí, ó ní sọ yẹ kí èèyàn dọ̀bálẹ̀ fún. Ó ní àwọn ọmọ rí ọba ilẹ̀ Haúsá táyé pé wọ́n jẹ́ mùsùlùmí, ó ní mùsùlùmí lè dọ̀bálẹ̀ fún mùsùlùmí ẹgbẹ́, ó ní kò gbúdọ̀, ó ní mùsùlùmí gbúdọ̀ dọ̀bálẹ̀, kò gbúdọ̀ ra burúburú níwájú ẹni tí wàá jẹ́ mùsùlùmí. Ó kì í ayé pé ilẹ̀ yóò kì í ṣe Islam gbogbo la mọ̀.
Bẹ́ẹ̀ni,
Ok, nígbà tí Islam wá dé, ó wá fẹ́ kọ́ ìwà sí àwọn tó jẹ́ ọba wípé òkè ẹ̀yẹ káwọn ọmọ ìwà ìjà sọ wọ́n di mùsùlùmí láti rí ọba fín àbí.
bẹ́ẹ̀ni,
Ó fẹ́ dà níwájú ní àbí ó fẹ́ tó àníwá.
ó fẹ́ dàrú ni, ó ti dàrú ni.
Ok, àwọn ọba àwọn Fúlàní onígèlè tí ò sọ̀rọ̀ tí ò sì yẹn kan, àwọn yẹn wá ju ọba tó sọ̀rọ̀ tó ọ̀pẹ̀ bí lọ.
Yes.
Ní tó sọ fún wa nìyẹn. Tá a wá sọ̀rọ̀ yíyá wọn pé òun gbá sàdá ní àṣà ló gbé dání yẹn, àbùfẹ́ pàṣànù.
Yóò ní aṣọ tó ń wọ̀ yẹn ó lásán.
Aṣọ làṣọ làṣà aṣọ làṣà. Ṣùgbọ́n kó fọmọ Fúlàní kan ẹyọ
Nbọ mo fẹ́ lọ mú fìlà mi wá, mo fẹ́ bóyá ti question and answer, mo fẹ́ bèèrè lọ́wọ́ bàbá wo wípé
but kó fẹ́ ọmọ Fúlàní ara àṣà nìyẹn náà wà rí.
ǹjẹ́ ọmọ Yorùbá òrìjínà ọmọ Yorùbá tó lè gbé ọba lo Yorùbá lọ sílé ẹjọ́?
Okay.
Ọmọ ọkọ ni, ọmọ ọkọ Yorùbá ni wọ́n ṣe lú èyí.
Ìbéèrè àti dáhùn ní òkò lé o.
Ọmọ ọkọ Yorùbá ni wọ́n ṣe lú ẹ tí a yá ọmọ ọkọ Yorùbá ó kódà ó lè lọ́wọ́ sókè báyìí kó gbọ́mọ Yorùbá létí pọ́ọ̀ kọ́ bó yí báyìí.
Mo ń bọ̀ nínú fìlà mi wá.
Ọmọ ọkọ Yorùbá bọ́kọ Yorùbá ti mọ́ ṣe nù.
Àbájá mi o.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ìlú Ìjẹ̀bú-Òde la wà nílé iṣẹ́ Renix níbi tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ ẹ̀kọ́, tí wọ́n ti ń pẹ́ tán pẹ̀ pọ̀, tí wọ́n ti ń sọ di tèèbó, wọn ló kóró wọn ní gbogbo ẹ̀.
Renix Reshape, ilé-iṣẹ́ tó mú ìlera ọmọnìyàn lọ́kùnkúndùn àti ń retí yín tipẹ́ o.
Ṣùgbọ́n tó ṣe àyàlẹ́nu pé ìwọ̀n bá oògùn ẹ̀ làwà ní lórí atẹ́gùn àsọ̀kù pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn wọlé ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, tẹ̀sí gbogbo àwọn tí ó ń wòye.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ́, oògùn oríṣiríṣi òun là ń ṣe, oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún àní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP, àní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ̀pá ara, àrọ́pá ẹsẹ̀, bí ẹni tára ń dùn, egungun ara ń dùn, àdẹ̀ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. So oògùn wa lọ lọ́lọ́pọ̀ òjọ̀kan.
Ìyá wa,
Ok, eléyìí tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs, à ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní ní powder, a dẹ̀ ní ní capsule.
ṣe eléyìí mú ló tún polówó àtọ́pẹ̀ ní awogba àrùn, mo ti délé náà rí. Bàbá wa, kò ní ti awogba àrùn yìí.
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix. Àwọn gbàrún bá ṣe pé àwọn gbàrún ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa ló bá parí.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ mo ní gbogbo tẹ̀lé ránṣọ látàárọ̀, kò tiẹ̀ bẹ́ mi. Èyí tó bẹ́ mi ni èyí tá tí bá ti gbóbi wọlé tí lè fi.
Ah, ṣé ti bẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀ lẹ́ ń sọ?
Ṣé mo wá fẹ́ bẹ̀rẹ̀ ṣe ní lóyún náà?
Ìyẹn wà nílẹ̀ tó bá ń pè yẹn òun lélẹ̀ Man Booster Pro òun là ń pè.
Ẹ ń bẹ̀rẹ̀ pé pamọ́ sí.
In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tiẹ̀ wò lómi lóríṣiríṣi ló wà.
Ṣé gbogbo òrùn tó yẹ pápátá ló wà lómi tó tún wà lórí ẹ̀fọn?
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes.
Ó ti yé mi, ó yẹ ìrìn eré ó kàkà sí sẹ́mi.
But eléyìí, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́ nǹkan tẹ́ bá gbé yẹ̀wò lásán, tẹ́ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan ó máa fẹ́ kú ni.
Èyí
Wọ́n fẹ́ kú lálẹ́ yìí, òun lẹ́ wá ṣe.
tí ẹ gbéyàwó lónìí, ń gbéyàwó.
Àbíkẹ́ gbé yẹ̀wò ní o, kẹ́ gbé yẹ̀wò.
Ọ̀gá wa, ẹ dákun, òjò tiẹ̀ tún ní ògùn mi táyé pé ní ẹ̀ bá tiẹ̀ kú bóyá bíi nǹkan kan látara omi àbí ẹ̀ka láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀. Ǹjọ́ wà láàárín ògùn tẹ́ kúlẹ̀?
Òun náà lè ẹ ṣe wá dúpẹ́, òun gangan lélẹ̀, òun gangan ló ń pè ní EP7 natural antibiotics liquid.
Kí náà pè? Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea, tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni.
Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kó máa yún. So tá bá ti lè fún wọn ní oògùn yìí, BP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Oògùn tí mo rí mi yìí yóò lé mílíọ̀nù. Ó pọ̀ mi ju pé dájúdájú sọ pé kò sóògùn wà bí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ àtúbọ̀ mi ìtẹ́ ẹ fún wa, kò lẹ́tún fún wa mí.
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn BP Knockout Organic Flow òun la pè é. So oògùn yìí bó ṣe wà báwo ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní high BP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nígbà BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, ẹ ṣe. Nǹkan mo ní tán ní àbí à ń dà sí yìí, kí n tó ṣe àbí inú obìnrin ìyá wa kó sáré kó pọ̀ mi, eléyìí tó ní sẹ́kẹ̀ tí ń ṣe.
Oògùn yìí bó ṣe wà báyìí, òun là ń pè ní fibroid ease. Fibroid ease, oògùn yìí oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀bẹ̀ fún àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa yíkun, wọ́n máa wú tó máa rò bóyá oyún ló wà ń bẹ̀, tí wọ́n nílẹ̀ pé nǹkan tó wà ń bẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí ó ṣiṣẹ́ fún ìju obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bí dán lòun náà.
Ẹ tún tọ́sẹ̀ ìwẹ̀ ní.
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni. Bọ̀ bó ṣe wà báyìí kì í ṣe bóyá bíi nọ́mà àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọn ká aromọléegun, àwọn nǹkan báyẹn, bí ẹni tó ní kò ní tìmí díẹ̀ àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, ti máa tì tí ò tẹ̀lé gun, tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn òkun. So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní káfíńdà, ní ní cream. Kí n tẹ̀ pé gbogbo ibi tó bá ń complain pé ó dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni. Gbogbo nǹkan tó bá ń ṣe.
Eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù, ẹ̀ ṣe ẹnu ta pẹ̀fúmù náà ni, àbí kí n sí àwọn eléyìí?
Ẹ ṣe gan ni sà. Bó lè ṣe wà báyìí, à ń pè ní two day pack. Two day pack òun là ń pè. Bóyá bí arẹ́ ni tó yẹ pé bóyá olóhùn ń tajà kò rówó kó jọ àbí bẹ́ẹ̀ ni two day.
Oògùn
Two day bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Ṣé pé ẹni ṣàtúmọ̀ túnde kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àrísẹ̀ mo máa lọ síwájú.
Èmi ní ṣàlàyé túnde fún yẹn, ní ṣàlàyé fún mi. Gbogbo ayé ló máa ṣe ẹgbẹ́ pẹ̀lú túnde. Kò sí ẹni, kò sí bí ìṣòro àwọn sílẹ̀ tó bẹ́ẹ̀ ayé ló tì mọ́lẹ̀ ìkẹyìn ogun lé bàbá mi, ogun lé ìyá nìkan ni. Kí ẹ̀kọ́ tó túnde lè wà bí.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti ní túnde yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí.
Ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ẹ̀ ti parí. So bá ṣe ní ní olómi tó máa fi wẹ̀, òun la ní ní spray bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ní ọṣẹ náà, a ní ní powder, dẹ̀ ní olóyin. Tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni, wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan túnde yìí. So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá tó bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ ti rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn òṣìṣẹ́ wọn wò lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix táwa bí oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, òun pọ̀ lọ́bìbà. Tábàní ká máa ṣàlàyé ògùn látàrọ̀ sílé òfin sú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán torí gbogbo tí wọ́n dùn ní ìsìn, mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi, ọ̀nà ìmọ̀ tó ní kílẹ̀ lẹ́yìn wọ́n lóògùn ojú ni tẹ́ tójú bá ń yún, tójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi. Wọ́n kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí, wọ́n ní túnde, wọ́n ní gbogbo ẹ̀. Kò wá sí irú tẹ́ ẹ fẹ́ iléeṣẹ́ Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó dèbí tí èèyàn ní ìwòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Ifá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin táwọn owó sẹ́ẹ̀ wà nígbà àwọn kẹsì àtúndé mọ́ọ̀gùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tébílẹ̀tì, wọ́n sọ di olómi, wọ́n sọ di kápsù, wọ́n sọ di sọ́fẹ́ẹ̀tì, wọ́n sọ di olóyin. Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Iléeṣẹ́ Renix ni iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wájú wo ní bàjẹ́.